Ẹ̀mí ló la fẹ́ sọ fast and reliable dà fáwọn òyìnbó gan-an. We are 100% fast and reliable. We are 100% fast and reliable. Ah, yeah! Is this the alert? This is money. Is this alert or alert? Ah, I've cried, I cried, I cried. I pray for mercy, I pray for favor, and this is working for me. Oh Lord, you are the greatest God. Oh Lord, you are the greatest God. Ah, Allahu Akbar, Allahu Akbar. Ah, you don't know why I'm celebrating and you are crying for me.
I just want to join in crying. We are now in money.
Ìwọ àti ta ni?
Èmi àti ẹ.
Ah, àkáǹtì Dákun dákẹ́járe, sẹ́mi àkáǹtì kan lọ́la jọ́ ń lò ní.
Èmi àtowó la bí ó.
Wọ́n bá ní o celebrate jẹ́ oníjọ́ ìmọ̀járe.
Next thing to do ni pé ká celebrate. Ká kọ́ tí wọlé, kọ́ jẹ́ kọ́ tí wọlé, jẹ́ ká dà nǹkan sáyà, jẹ́ ká balẹ̀ jẹ́.
Ah, So o ti jẹun lónìí?
Jẹ́ ká balẹ̀ jẹ́. Ẹ́ mi ì tí ì jẹun.
Nítorí àìmọ̀ kan yín fi ń ṣe ra ẹ̀ lọ́pọ̀, o ò tí ì jẹun, oníkàmọ́ fọtí ṣe celebration, téyìn bàbá kidney ẹ̀ jẹ́ ńkọ́.